Moyọ̀ Lawal ló gbé fídíò ìbálòpọ̀ ẹ̀ sórí ayélujára fúnra rẹ̀ ni àbí àwọn ayé ni wọ́n mú un? Àwọn èèyàn tó bá ti jẹ́ pé lọ́jọ́ tí ò sọ̀rọ̀ bí ọdún lọ̀rọ̀ wọn tẹ́lẹ̀, tó jẹ́ bẹ́ẹ̀ ni tiẹ̀ rí láyé mọ̀ wọ́n mọ́ lọ́jọ́kọ́jọ́. Lọ́jọ́ tí wọ́n bá ṣe ohun tó fara pẹ́ ìṣe wọn ọ̀hún kò ní í jọjú lọ títí. Bí ti ṣe nìyẹn àbíkú ló ti jẹ́ ká mọ̀ ọ́n ní oníṣe ọmọ. Àkàwé tó yẹ Moyọ̀ Lawal nìyẹn, ìyẹn òṣèré tíátà tí fídíò ìbálòpọ̀ rẹ̀ gorí afẹ́fẹ́ lọ́jọ́ Sátidé tó kọjá yìí, níbi tọkùnrin aláìlójútì kan ti ń bá a lò pọ̀. Ọlásùnkànmí Saheed ni wọ́n porúkọ ọkùnrin ọ̀hún, tí gbogbo eré náà sì hàn gedegbe láì fibìkan farasin lórí ayélujára. Ni Moyọ̀ náà bá bẹ̀rẹ̀ àlàyé lẹ́yìn tí fídíò jáde sáyé tán. You go explain tire. Ló bá lóun kọ́ lòun gbé fídíò náà jáde fúnra òun. Òun yóò sì gba kóòtù lọ o láti fẹni tó fìhòòhò òun síta hàn. Moyọ̀, ó ti gbàgbé ni pé ìwọ fúnra rẹ kò ṣẹ̀ṣẹ̀ máa fìhòòhò rẹ ta káìtì nígboro ayé. Ìhòòhò kò jọ ọ́ lójú. Fọ́tò àbí fídíò rẹ wo ló jẹ́ tobìnrin tó lójútì lórí Instagram àti Facebook? Bó o ti ń pàtẹ ìdí ló máa gbé gbogbo ọmú àyà rẹ síta gèlèmọ̀. Ìdí sì wà níbẹ̀ lóòótọ́, orí imú wáyé. Ọmú ṣìkìṣìkì náà kún àyà rẹ pẹ̀lú. Olúwa bùn ọ́ lóhun tọ́pọ̀ ọkùnrin ń fẹ́. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé o kò mú ìtìjú mọ́ ọ̀rọ̀ rẹ. Béèyàn kò bá sì ti nítìjú, gbogbo nǹkan pátá ló bọ́ mọ́ ọ lọ́wọ́. Bó o ti ń ṣe nìyẹn lórí afẹ́fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, òun ló fà á tọ́pọ̀ èèyàn fi ń sọ pé ìwọ fúnra rẹ ló gbé fídíò ìbálòpọ̀ yìí jáde. Wọ́n ló fẹ́ fi fèrò sójú òpó rẹ ni. Wọ́n ló fẹ́ fi trend ni, kí wọ́n tún máa gbọ́ orúkọ rẹ bí ọmọ tí wọ́n ń sọ lọ́wọ́. Nígbà tí fídíò ìbálòpọ̀ yìí kò tíì jáde síta, béèyàn bá dárúkọ Moyọ̀ Lawal, kì í ṣẹni táyé ò mọ̀, pàápàá lẹ́ka fíìmù àwọn olóyìnbó, ó gbajúmọ̀ dáadáa, àgàgà pẹ̀lú ìmúra rẹ̀ tó máa ń mú. Bẹ́ẹ̀ wo fídíò rẹ̀ míì lórí ayélujára, ó lè máa lẹ̀dí mága, àbí kó wà nínú odò adágún swimming pool kó máa yídìí bí ẹni wọ́n bá ṣeré oge lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò máa díjú, tí yóò máa ṣejú rẹ̀, tí yóò máa ṣe bí ẹni tó ń yáta yààyò. Ìyẹn ló ṣe jẹ́ pé fídíò ìbálòpọ̀ rẹ̀ tó jáde yìí kò jọ ọ̀pọ̀ èèyàn lójú. Bí ti ṣe tiẹ̀ tẹ́lẹ̀ nìyẹn kó tó kan fídíò ìbásùn. Ọjọ́ tí ò sọ̀rọ̀ bí ọdún ni fún Moyọ̀ tẹ́lẹ̀. Ìyàtọ̀ tó kàn wà níbẹ̀ lọ́tẹ̀ yìí kò ju ti pé ọkùnrin ń bá a lò pọ̀ sòsé nínú fídíò tó ṣẹ̀ṣẹ̀ jáde yìí. Bí wọ́n ti ń kẹnu bọra wọn lẹ́nu, bí wọ́n ń ṣe gbogbo ohun tólúwa ní ká ṣe níkọ̀rọ̀, kíní ọ̀hún sì jáde síta gbangba. Ìbálòpọ̀ kì í ṣe nǹkan yẹpẹrẹ lọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n lójútì àtàwọn èèyàn tí wọ́n lóye pípé lórí. Olúwa fún wa lọ́pọlọ gẹ́gẹ́ bí ẹ̀dá èèyàn láti mọ ohun tó tọ́, láti ṣe ohun tó tọ́ níbi tó tọ́. Ó dá àwọn ẹranko láti hùwà bó ti wù wọ́n nítorí kò fún wọn lóye àti ronú, kò sì fún wọn lóye àti hùwà. Ìyẹn ló ṣe jẹ́ pé ibi tó bá ti bà wọ́n nílẹ̀ ni wọ́n ti ń kira wọn mọ́lẹ̀ tí wọ́n ń ṣeré oge. Ṣùgbọ́n fáwa ẹ̀dá ènìyàn, ó fún wa lọ́pọlọ, ó sì fi àwọn ẹ̀yà ìbálòpọ̀ síbi kọ́lọ́fín. Ẹnì kejì kò lè rí tẹnì kẹta bí tọ̀hún kò bá ṣí i sílẹ̀ tàbí kó fi hàn án láti rí i. Tẹ́ ẹ bá wá rí aláìlójútì ẹ̀dá èèyàn lọ́kùnrin àbí lóbìnrin, àwọn yóò ṣí tiwọn sílẹ̀ kójú gbogbo tó bá fẹ́ máa wò ó lè rí i. Wọ́n á tún lọ sórí ayélujára, wọ́n á wọṣọ àlòsì tó lè dá wàhálà sílẹ̀, wọ́n á ya fọ́tò, wọ́n á ṣe fídíò pẹ̀lú aṣọ burúkú, wọ́n á wá máa bú yín kẹ̀. Lọ́jọ́ tí fídíò ìbálòpọ̀ wọn bá jáde sáyé bí èyí, àwọn tí yóò dárò wọn kò ní tó nǹkan nítorí wọ́n ti mọ̀ pé ìṣe wọn nìyẹn tẹ́lẹ̀, bí wọ́n ti ń ṣe nìyẹn. Ẹ̀yin lẹ̀ ń pera yín láwòkọ́ṣe fáwọn èèyàn. Ẹ lẹ́ ẹ̀ ń fiṣẹ́ tẹ̀ ń ṣe kọ́ wọn níwà hù. Èèyàn gbọ́dọ̀ tẹ̀lé ìlànà irú àwọn Moyọ̀ Lawal yìí káyé rẹ̀ má dojú dé. Ẹni tó ní ìbálòpọ̀ lọ́wọ́ tó gbé kámẹ́rà sítòsí, ṣọ́kùnrin rere nìyẹn àbóbìnrin tó níwà onítìjú? Wọ́n ń ṣeré oge lọ́wọ́, wọ́n tún ń ká a sílẹ̀ nítorí kíni? Kí lẹ fẹ́ gbà nínú ìranù bẹ́ẹ̀? Òun ló délẹ̀ yìí. Gbogbo ayé ti rọ́mú tẹ́ ẹ fẹ́ kí wọ́n rí o. Ó dohun tí wọ́n ń ṣàpèjúwe rẹ̀ bó ṣe rí. Ohun tólúwa dá síbi kọ́lọ́fín tó pè ní ìhòòhò, ìbálòpọ̀ tó pọ́nlé nítorí àṣẹ rẹ̀ ni. Ní Moyọ̀ àtọ̀rẹ́kùnrin ẹ̀ tó lóun ò fẹ́ mọ́ ni wọ́n sọ dohun tí gbogbo ayé ń wò kiri. Àwítán, ó lóun lọ sí kóòtù. Àbọ̀ kóòtù rèé mo kọ́kọ́ bí orin àwọn olórin. Moyọ̀, kóòtù ń dúró dè ọ́. Máa gbé ẹni tó bá fẹ́ gbé lọ síbẹ̀ lọ. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ tọ́rọ̀ ṣùnùkùn ní sọ fún ọ àtàwọn obìnrin pẹ̀lú àwọn ọkùnrin tí ìhòòhò kò kún lójú ni pé kẹ́ ẹ yéé ṣe bẹ́ẹ̀, ẹ pọ́nra yín lé. Ṣé ọmú ròdòròdò àti ìdí bàǹbà tẹ́ ẹ̀ ń pọ́nlé lásìkò yìí, bọ́dún ṣe ń yípo ni wọ́n máa ń dẹnu kọlẹ̀. Ẹ̀yin lẹ ò fura. Bó o lóò dàgbà, bó o lóò gbó, bó pẹ́ títí ojú á wunjọ. Ọmú ṣìkìṣìkì tó dúró rẹ́gí tẹ́ ẹ̀ ń kó síta ròdòdò yìí yóò padà pẹlẹbẹ ni.
Nítorí ibi alẹ́ làárọ̀ ń bọ̀, yóò padà wálẹ̀ ni, ojú arédè yóò padà dojú ogbó. Ìdí bàǹbà sì rèé tẹ́ ẹ̀ ń yí kiri ilẹ̀. Ó dàbọ̀ kálábùradà tó mọ̀ pé ẹrù ńlá lòún gbé dání. Ẹ ti gbàgbé ẹsẹ̀ dídùn lọ́jọ́ ogbó. Ká fẹ́ dìde ká máa rá bàbà nílẹ̀, ká rìn díẹ̀ kí gbogbo itan ti bó. Ó mà ṣe. Ẹ sì tiẹ̀ ti gbàgbé pé àpótí ìjókòó lásán nìdí ọ̀hún jẹ́, ká sì tún fi ṣègbọ̀nsẹ̀. Ó ti ń dá àwọn ọkùnrin lọ́rùn lásìkò yìí, tẹ́yin náà fi ń ṣe fáàrí káyé. Òótọ́ ibẹ̀ ni pé ká fi jókòó, ká sì tibẹ̀ ṣègbọ̀nsẹ̀ níṣẹ́ tó rí rán gan. Àtọmú ṣìkìṣìkì àtìdí ràbàtà, oúnjẹ kan lásán ni wọ́n. Wọn yóò padà jẹrà mọ́yẹ̀pẹ̀ àbí ibi yòówù tí títán bá dé sí ni. Ẹ̀yin òṣèrébìnrin onítíátà, ẹ̀yin tẹ́ ẹ̀ ń pera yín ní social media influencer, ẹ̀yin tẹ́ ẹ̀ ń róúnjẹ òòjọ́ yín látòrí ayélujára àti amóhùnmáwòrán, ẹ yéé torí àti pèrò sí péèjì yín kẹ́ ẹ wá máa bayé jẹ́. Ẹ yéé ṣèranù bí èyí. Moyọ̀ nìkan kọ́ ni fídíò ìbálòpọ̀ ẹ̀ ti jáde báyìí rí. Ẹ mọra yín àtolórin inú yín pàápàá, ẹni tó lójú lójú ń tì. Bí èèyàn kò bá nítìjú, kò sóhun tí yóò burú lójú rẹ̀ láti ṣe. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ bá ń fídíò ara yín lásìkò ìbálòpọ̀. Ẹ ṣáà má gbé sí gbàgede. Èèyàn kọ́ ló kó bá Moyọ̀ Làwálì tí tiẹ̀ jáde yìí. Àwọn ayé kọ́ ló ṣe é. Ohun tí Moyọ̀ fúnra ẹ̀ mọ̀ jẹ ń ló yó. Gbogbo èèyàn tó bá lójútì tó mẹ̀tọ́ yóò máa ṣàpọ́nlé ìhòòhò lọ́jọ́kọ́jọ́, níbikíbi, nígbàkúùgbà. Wọn ò nílò àrọwà tàbí ká ṣẹ̀ṣẹ̀ máa gbà wọ́n nímọ̀ràn tí wọn yóò fi hùwà ọmọlúàbí. Ṣùgbọ́n irú àwọn èèyàn tí wọ́n ní fọ́nrán wọn tí ń jáde yìí, ẹ jẹ́ á máa bá wọn sọ ọ́ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́. Kórí wá jẹ́ kí wọ́n lè gbọ́ ṣá, kí wọ́n má pojú ayé dà láwùjọ wa.